Mẹ́ta bíi mẹ́rin sẹ́yìn ni.
Ẹ̀ báwo lẹ ṣe wá pa Mary?
Bí mo ṣe pa Abigail náà ni mo ṣe pa Mary.
Wọ́n yẹ ṣàlàyé báwo lẹ ṣe pàdé ẹ, báwo lẹ ṣe pa.
Ìyẹn mo pàdé ẹnìkan, mo ti rí ẹnìkan ní ìsìn tó wọlé. Ẹni tó wọlé yẹn, Àǹtí Ṣáídá ló ń pè wọ́n. Ó ń ṣiṣẹ́ ní Just Right. Ìyẹn ló ń fa báàgì bọ̀ níjọ́ kan, Just Right.
Joyce Wright.
Ẹ̀.
Just Right, ẹ̀hẹ́.
Ẹ̀, ìyẹn ni mo pàdé lálẹ́ ọjọ́ kan tó ń bọ̀. Bí wọ́n pàdé lálẹ́ ọjọ́ kan tó ń bọ̀, ó ṣà ń bọ̀ lẹ́yìn mi, aṣáàjọ ó ṣà kí mi, mo kí wọn. Àìbò mo wá ń lọ lálẹ́, mo ní èmi ò níbi tẹ́mi ń lọ o. Ní by this time tí máa lọ, mo ní ibi tí mọ̀lẹ́mí kọrin kiri ni. Tí bá máa di ṣe máa tẹ̀lé àwọn lọ sí ọ̀nà mo dẹ̀ ní kó sí wàhálà. Èmi dẹ̀ tẹ̀lé wọn lọ. A dẹ̀ jọ wà ń bẹ̀. Kò pẹ́ lọ́dọ̀ àwọn dẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ family wọn tó wà nínú ilé mi, mọ̀ pé family wọn kan wà níbẹ̀. Bí èmi rò bóyá neighbor ni wọ́n níbi family wọn ni. Wọ́n ṣá ní tó bá kí mi kí n má dà wọ́n pé nítorí pé àwọn àti wọn níjà, pé kódà ọmọ kan náà àwọn tó jẹ́ bí àbúrò sáwọn pátápátá ni o, tó tún náà tó fáwọn létí. Mo ní kí.